A wà ní Ojúde Ọba 2024.
Ta jẹ́ ọmọ ẹgbẹ́
Alájà
Taibat Adétọ̀nà.
Ṣe bẹ́ẹ̀ ẹ̀dùn máa gbọ́ ẹ bá mi lùlù yẹn sí. Ọ̀tá kò ní àkọ́kọ́ àgbẹ̀dẹ̀nu mi ó kọ lẹ́sẹ̀. Àwọn báyìí báyìí tábìlì ìyá tábìlì ìyá.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Àyàsọ̀wọ́ ọ̀la sanwó ọ̀la ní kòròdú. Ẹ jẹ́ ká kọrin fún gbogbo ọmọ fẹ́túgà. Ìrẹ́ làkúrò fẹ́túgà fẹ́ ló máa tó bọ́ ṣe gbogbo àbúrò ṣẹ́kùṣẹ́kẹ̀.
Orúkọ mi ni Adétòkunbọ̀ Quadri, ọmọ ẹgbẹ́ Gbọ́baníyì olórí olórí Akilẹ̀ Ìjẹ̀bú, tí ìyá ẹgbẹ́ wa jẹ́ Taibat Adétọ̀nà.
Orúkọ mi ni Alájà Abímbọ́lá Búṣírà Ọmọọdúnsì, Yèyé Oge Gbọ́baníyì Akilẹ̀ Ìjẹ̀bú, ta jẹ́ ọmọ ẹgbẹ́ Olórí Taibat Adétọ̀nà.
Èmi ni Ìyáàfin Afọlákẹ́ Sànyàolú ní Kúkú, General Secretary ẹgbẹ́ Gbọ́baníyì olórí olórí Akilẹ̀ Ìjẹ̀bú.
Níyì Ọlájùmọ̀kẹ́ Ṣónáyà, Yèyé Gbọ́baníyì, obìnrin olórí olórí Akilẹ̀ Ìjẹ̀bú.
Èmi ni Yèyé Mòkun. Ẹgbẹ́ wa yìí gan ti wọ international. Àwọn tó wà ní ìlú òkun gan wọ́n fẹ́ẹ́ pọ̀ ju àwa tá a wà ń bí lọ. Gbogbo àgbáyé, gbogbo orílẹ̀-èdè àgbáyé láti ní mẹ́mbà. Tó bá dẹ̀ ti di ọdún báyìí, gbogbo wọn máa wá sí ìlú Ìjẹ̀bú Òde láti wá ṣọdún pẹ̀lú wa ní under ọba wa Aláyélúwà Ọ̀gbàgbà the second SK Adétọ̀nà.
Ẹni tí ò fẹ́ pẹ́ máa kú ìyá ìwà náà wọ́n kálá mọ́. Fún mi bá àgbà láti ìlú. Fún mi fún mi omi fún mi fún mi bá mi ṣètọ́jú fún mi. Ìyàwó dọ́kọ̀ Olúwakẹ́mi báàlà òrèdè owó mọ̀dà mẹ́ríà àbẹ̀mọ́ ṣèyàwó. Ó ní ká sọ fún Mariam wípé bóyá láìpẹ́ ọjọ́ o, a máa ṣèyàwó ẹ o. Túndé tó náwó sẹ́bẹ̀ àwọn tí Maryland ó náwó fún mi bá a la. Kò mọ́lẹ́ni táì tí rò pín pé kò lè ní láárí ẹni táyé láti gbàgbé ẹ̀. Lolúwa rántí ẹ jọ̀wọ́ ẹ bá mi gbóhùn sókè ẹ bá mi gbé gbàgbẹ́. Túndé ẹni òjò pa tí Ṣàngó pa kó máa dúpẹ́. Túndé Túndé. Wọ́n ṣe bọ́lá tó gbogbo ẹgbà wípé bàbá lájẹ́. Kó máa lọ bẹ́ẹ̀.
Ojúde Ọba, àǹfààní tó ń ṣe fáráàlú ni pé ó ń jẹ́ kí ó ń promote unity.
Within Nigeria, within Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú land and Nigeria in general. Ó ń bèrè ó play unity láàrin wa. Bó dẹ̀ ṣe wà yẹn is internationally recognized, is in the whole world, is internationally recognized láti Ojúde Ọba.
Aim and objective ẹgbẹ́ yìí ta fi dá sílẹ̀ ni pé láti ran ara wa lọ́wọ́ àti láti gbé ìlú gan lárugẹ lábẹ́ ọba wa Kábíyèsí Ọ̀gbágbá Agbátẹ̀mọ́lẹ̀, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ba ẹni kó túbọ̀ pẹ́rẹ́ ní o, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó jẹ́ o, lágbára Ọlọ́run o, kó pẹ́rẹ́ ní o.
Tá a ṣe kọ́ ẹgbẹ́ ìjọ ni pé fún development ìlú Ìjẹ̀bú lápapọ̀, gbogbo Ìjẹ̀bú lápapọ̀. Torí ẹ̀ la ṣe dá ẹgbẹ́ yìí sílẹ̀, torí kí development bá lè bá gbogbo aráàlú.
Inú mi máa ń dùn pé mo tiẹ̀ belong to ẹgbẹ́ Gbọ́baníyì obìnrin olórí orílẹ̀ Akílẹ̀ Ìjẹ̀bú tí mo jí Tẹ́níọlá Ọ̀tún Ìyálòde jó lórí wa báyìí báyìí báyìí. Inú mi máa ń dùn ni, ayọ̀ mi máa ń kún tí n bá rántí pé mo belong to them, pé mo wà nù wọn, inú mi máa ń dùn.
Ẹ̀sùn náà gbọ́, ẹ bá mi lùlù yẹn sí. Ọ̀tá ìbò ní àkọ́kọ́ agbẹ́dẹ̀nu ní ọkọ̀ lẹ́sẹ̀. Àwọn báyìí báyìí tábìlì ìyá ẹ̀, tábìlì ìyá ẹ̀. Ìṣọ̀lá Babátúndé ọmọ wọn ní ṣàgá ọlọ́run máa wọlé máa rọra. Òyìnbó ẹni dẹdú. Ìwọ lẹni táyà ti rò pé kò lè jẹ́ nǹkan. Èèyàn lọ́rẹ̀. Òyìnbó ẹni dẹdú náwó Túndé. Àdánà. Mùsùlùmí kọ́ má rọ̀ lárọ̀ jù ọ́ ọ̀rẹ́ mi ènìyàn mi ni. Ọmọ gbọ́ mi àní bàbá. Ta ló sọ pé àní bàbá? Káyì àní bàbá. Babaládé náwó Mùsùlùmí ọmọ gbogbo jọ bí dáadáa. Túndé níbo rẹ́ni tó ń gbọ́ tó tún náwó kí ni mo tó ń fẹ́ ọlọ́bẹ̀ ló máa ń dé ọlọ́kà gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́ kí á máa yàrá àjò gbogbo ẹlòlù dáadáa. Oya Musiliu ọmọ egungun jọbí jẹba wà lórí èdè àpàlà gidi ọ̀dẹ̀ tí mo wà kárí ayé pé fàṣàmì yàtọ̀ gidi gan ni. Síátà náà tó síátà ní aburú jù bá a lọ. Èyí tí làdó ọwọ́ yìí dà ẹ jẹ́ ká rọwọ́ yìí o. Túndé Ọládìpúpọ̀ ọmọdé bùjú o. Ọládìpúpọ̀ ọmọdé bùjú ọmọdé bùjú. Ó ṣe gudugudu méje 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 méje. Ó ṣe yàyàyà mẹ́fà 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 mẹ́fà. Ṣé làdó wọ́n Nàìjíríà òun gangan solution.
Tó bá di 2027, ẹ kọrin wípé ẹ lànà ẹ sọ̀rọ̀ ẹ jágbe mọ́ máì. Ọ̀rẹ́ ló bẹ́ẹ̀ ó bá ní ọkọ̀ àjọkẹ́ adé. Ẹgbẹ́ àbọ̀ láti ìlú Canada ó bá ní. Àdùnní Adé tó jẹ́ Chorus bámi ṣètọ́jú wọ́n bá ní. Ẹ̀sìn kẹ́sì kìlú wọn ló pé ní ààrẹ. Ó bá ní. Àwọn tí bọ́lá ní Amẹ́ríkà, Canada. Aláṣẹ bẹ́ẹ̀ sẹ́là autos. Ìmúlẹ̀ ló gbé ó, ìmúlẹ̀ jagun mọ́mú, ìmúlẹ̀ Lord Mayor tó bẹ l'Amẹ́ríkà lọ́wọ́lọ́wọ́. Iṣẹ́ Olúwa kò fẹ̀rẹ̀ bọ́, iṣẹ́ Olúwa ju bàbá lọ. Lọ́lọ́run ọba fi gbé ẹ̀ga, lọ́lọ́run ọba fi gbé ẹ̀ga, ò lọ́ fi mí ló, lọ́ fi gbẹ̀gàn mú. Ó bá ní ọkọ̀ àjọkẹ́ adé aláṣẹ bẹ́sẹ̀lá autos l'Amẹ́ríkà. Ó bá ní bóyá ọkọ̀ àjọkẹ́ àjọkẹ́ ọkọ̀ àjọkẹ́ àjọkẹ́ láwùn láwùn gbóhùn sókè jágbe mọ́ máì sọ̀rọ̀ sókè má sọ̀rọ̀ sílẹ̀ ẹ jágbe mọ́ microphone microphone sọ̀rọ̀ sókè owó lẹ̀ ń gbà ọkọ̀. Màmá fọwọ́ kẹnu àlùbẹ̀rẹ̀, ó ní màmá fẹsẹ̀ pẹ́nu àlùbẹ̀rẹ̀, òògùn tó ṣe fún mi lẹ́kọ̀ọ́ àlùbẹ̀rẹ̀. Tó bá fẹ́ rà tó agbọ́jẹ̀ di, lọ bá mi rí lòpin. Àfijú babaláwo, ewé ló ń já, ẹni tó ń pògèdè àtẹni tó ń jáwé, babaláwo ni wọ́n lóge. Ewé àjẹ́ àìsàn àjẹ́. Àlẹ́ àjìká sí ìbádírù, báwo ṣètọ́jú ọba ní ọkọ̀ dúpẹ́ bàbá àkóso. Ọ̀rẹ́ tímọ́tímọ́ Mùsùlùmí Haruna Ìṣọ̀lá Síkírù kí ló ti jẹ́. Bóyá ẹ ò gbọ́dọ̀ o, ẹ jẹ́ bí àwẹ̀ màálù. Alájí Kazeem bá mi ṣètọ́jú wọn bá ní Bẹ́sẹ̀lá Autos l'Amẹ́ríkà. Àbáwọn àjọgbẹ̀rì táwọn pọ̀ ẹ́ táwọn pọ̀ àbáwọn àjọgbẹ̀rì táwọn pọ̀. Tó bá wá ṣe bẹ́ẹ̀ mi lẹ́yìn ni. Òkè ni mo fẹ́. Alhaji Kazeem ọmọ Bádìrú ọkọ̀ dúpẹ́ àwọn ó bá di ó bá di bóyá ó bá di bóyá ó bá di bá di ó bá di bá di ó bá di bá di ọ̀rọ̀ ni òyìnbó. Ìrìn tó bá wá ṣe bẹ̀rẹ̀ ẹ̀dùn máa bọ̀. Síkírù kí ló dé? Ọ̀rẹ́ mi ní ènìyàn mi ní the lovers. Bóyá the lovers kí ló ń tà o? Ìyàrá ló ń tà o. The lovers kí ló ń tà o? Ìyàrá ló ń tà.
Lovers Ìjẹ̀bú Òde. Aláṣẹ di Lovers ní Ìkòròdú. Ẹnì kan náà tó bá ti dé wàá bá di Lovers bẹ́ẹ̀. Ó ń bẹ láti, ó ń bẹ níta gbàgbà. Ìyá lóde máa wò náà, ohun mẹ́rí ẹ̀rí. Mo ti sọ lọ́kọ̀ ní ọ̀la. Ìyá lóde máa wò bẹ̀ o, ohun ẹ̀rí ẹ̀rí o. Kò ní bá dáadáa ń ṣe àmì bọ̀. Kò má ní bá dáadáa ń ṣe àmì bọ̀ o. Ìyá lóde máa wò bẹ̀, ohun ẹ̀rí ẹ̀rí. Ó máa lọ bẹ́ẹ̀. Àdùnní ọlọ́wọ́ síbí. Àdùnní. Ìrànlọ́mọ ṣàgẹ̀rẹ̀ gbẹ́dù. Ọmọ sàmì níjẹ̀bú ọdẹ. Òyìnbó ọlọ́jà aláṣẹ Tourist. Ọ̀nà wọn Mojísọ́lá. Ó yá bàbá ní àdùjọ bí ilé ìdí lágùn gbogbo. Ìmùlẹ̀ tani alámọ̀jísọ́lá ìyálóde. Ọ̀gá ló àṣẹun, ọ̀gá àṣẹun. Ó yá bàbá ní ìyóbìnrin. Ẹ wá bá mi ká ìyálóde lárugẹ. Òun ẹni là ń gbé lárugẹ. Ẹ wá bá mi gbé ìyálóde lárugẹ. Òun ẹni là ń gbé lárugẹ. Ìyálóde Mojí ẹni tó lóhùn ò bá ṣe. Ìyá àgbàlá fọ lójú tó bá fọ lójú ìwọ ti jẹ́ ìwà rẹ̀ ló dá níjọ́. Mojísọ́lá òròbí sẹ́nikẹ́ni rárá, òpé jíjẹ nìkan mẹ́ta. Òròbí sẹ́nikẹ́ni rárá, òpé jíjẹ nìkan mẹ́ta. Mojí ẹni ròbí sí ẹ kò ní jèrè mọ́. Kò ní jèrè kúrò nílẹ̀ yìí bá rí bára ló ṣe kú. Ẹ̀yìn ìyá ẹ̀ ló máa wọ̀, á kàn máa ṣerú ayé kiri ni. Tọ́pẹ́ pẹ̀kú méjì lásìkò. Òní lèrè ọjà jẹ́ o, onípọ̀nù máa sì ṣọ́ọ̀ṣì jẹ́ bí bàbá. Wọn ò ní kú, wọn ò ní wù, wọn ò ní wọ́n ní ẹlẹ́kìí tàbí kàkọ́. Àjàdé wọn lórí, iṣẹ́ wọn ti dàdé wọn lórí. Tó wá torí ìgbẹ́misọ́lá ọ̀kẹ́ òkun yèyé mògùn ọ̀tún ìyálóde. Gbémisọ́lá òyà kan máa yọ́nú sí ẹ. Gbémisọ́lá kọ́ máa yọ́nú sí ẹ. Gbémisọ́lá ọ̀tún ìyálóde ẹni tó yọ́nú sí ẹ. A máa lówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a tún máa bímọ lémọ́. Gbémisọ́lá tẹ̀lé òmò ẹlẹ́mọ̀. Bóyá ẹ bá fẹ́ lọ sọ kẹlọ sọ Gbémisọ́lá lọ́tún ìyálóde. Ẹ bá fẹ́ lọ sọ kẹlọ Gbémisọ́lá lọ́tún ìyálóde.
Máwọ̀ bẹ́ẹ̀ máwọ̀ bẹ́ẹ̀ máwọ̀ bẹ́ẹ̀. Wọ́n ń sọ̀rọ̀ ẹlẹ́yìn máwọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ láti ọwọ́ yíyá ẹ̀jẹ̀ ká rọwọ́ yíyọ. Ó wá torí Tòkunbọ̀ Tòkunbọ̀ mọ́ fi ìyálà jẹ́. Ẹ̀yin ọmọ làdó mo ń bọ̀, ẹ jẹ́ kí n pè Tòkunbọ̀ ìyálà jẹ́. Àìlá ọ̀gá pépé ìyálà jẹ́ máa gbọ́. Ìyálà jẹ́ Tòkunbọ̀ ojúmọ́ lọ ò ṣẹ̀dá wọn ẹgbẹ́ bàbá wọn ló ṣe. Ọ̀dà pépé.
Orúkọ mi ni Ìyáàfin Níyì Gbémisọ́lá Òtúkọ̀yà Ọ̀kẹ́ Owó di Alágbàlá Wúrà. Èmi ni Yèyé Mòkun ẹgbẹ́ Gbọ́baníyì under ìyá ẹgbẹ́ wa Alájà Olórí Taibat Adétọ̀nà. A dá ẹgbẹ́ yìí sílẹ̀ ká lè máa bára wa ṣeré, ká lè máa bára wa ṣe nǹkan tó dára, ká lè máa ranra wa lọ́wọ́ lóríṣiríṣi ọ̀nà, ká dẹ̀ dá sí ètò ìrànlọ́wọ́ ìlú. Àwọn ọkùnrin náà ní ẹgbẹ́ tiwọn, àwọn náà ní Gbọ́baníyì ọkùnrin Akilẹ̀ Ìjẹ̀bú lóríṣiríṣi. So obìnrin nìkan ni àwa Gbọ́baníyì olórí olórí obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú. A máa ń gbéra wa níyì, a máa ń ṣe àwọn ètò díẹ̀díẹ̀ náà sílùú. Láàárín ara wa náà a máa ń ranra wa lọ́wọ́ torí pé ìka yìí ò dọ́gba. Ẹgbẹ́ elépo, ẹgbẹ́ aláta ni. So a máa ń ranra wa lọ́wọ́. A máa ń ṣe food outreach, a dẹ̀ máa ń ṣe medical outreach.
Kábíyèsí wa wọ́n ń gbìyànjú láti máa ṣe títì. Àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ náà ń dáwó láti máa ṣe títì. Wọ́n mú títì yẹn ní kọ̀ọ̀kan láti máa ṣe. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní ìdìrànlọ́wọ́ Ogun State kí wọ́n join hands láti make sure pé wọ́n ṣe títì fún wa ní Ìjẹ̀bú land. Lágbára Ọlọ́run, ìlú yẹn á máa gbèrò sí. Ẹgbẹ́ rẹ́gbẹ́rẹ́gbẹ́ táwa wà tá a jẹ́ Gbọ́baníyì olórí olórí obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú tí Alájà Olórí Taibat Adétọ̀nà tó jẹ́ ẹgbẹ́ wa, a máa gbèrú sí. Ọlọ́run àtúbọ̀ lọ́ra ẹ̀mí ìyẹn ẹgbẹ́ wa. Ọmọ ẹgbẹ́ á máa lé sí nínú owó, nínú ìdẹ̀ra, nínú àlàáfíà. A ní dín, a máa máa lé sí.
Kò máa gbọ́dọ̀ bàjẹ́ torí kò sí ibòmíràn, àjò lè dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan. Orúkọ mi Alhaja Fausiat Abudu. Èmi ni yèyé mòfin ẹgbẹ́ Gbọ́baníyì olórí olórí Taibat Adétọ̀nà. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, aṣọdún àṣeyí ṣàmọ́dún adẹ̀kí bàbá wa ọ̀gbágbá gbátẹ̀wọlé kọ́dúnbọ̀ pẹ́ fún wa, kẹ́mi wọ́n kù. Gbogbo àwọn ẹgbẹ́ wa, mo kí Mojísọ́lá Tẹ́níọlá, mo kí Gbémisọ́lá, mo kí Gbémisọ́lá Òtúkọ̀yà, mo kí Yèyé Oge Bímbọ́ Ọdúnsì, mo kí Afọlákẹ́ sẹ́kítírì ẹgbẹ́, mo kí wọn Fọlákẹ́ kúkú, mo ti kí gbogbo àwọn olóyè ìlóyè ọ̀tọ̀ ẹgbẹ́. Àṣeyí ṣàmọ́dún o, a máa lé sí àní dín lágbára Ọlọ́run.
Ìmọ̀ràn mi fẹ́ gbẹ́ ni pé ká nífẹ̀ẹ́ ara wa. A ti ń ṣe tẹ́lẹ̀, a nífẹ̀ẹ́ ara wa, à ń ranra wa lọ́wọ́. Kọ́lọ́run túbọ̀ ràn wá lọ́wọ́, kẹ́gbẹ́ wa má dàrú. Ẹgbẹ́ wa ń ṣe, a ti ń ṣèrànlọ́wọ́ fún ìlú tẹ́lẹ̀, a dẹ̀ ń ṣe fún ìjọba because ìjọba ló lọ sí, ìjọba ló ní many places, àwọn homes oríṣiríṣi ta ló ń ṣe. So ẹgbẹ́ ń ṣe fún ìṣe. Sàwádìí àwọn abẹ́jọba náà kíjọba ṣe nǹkan fún wa.
Àti Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ sọ́nùgà, yèyé yèyé bàbá níyì, ọ̀rọ̀ ní ire. Ó yá o, Jùmọ̀kẹ́ wájọ fún mi o, àbọ̀ wájọ tó. Dèmọ́lá ọ̀dọ́ òkúta wọ́n fẹ́.
Álímì wọ́n fẹ́ rí yín bí. Ṣẹ̀kẹ̀rẹ̀ kó máa dún. Jùmọ̀kẹ́ ó ní kí n fa nǹkan wípé ìrun kíkí kì í sọ lọ́run, àsàlátù kì í sànọ́bì, aleluya kì í sùn Jésù Kristi, ọ̀rọ̀ ẹ̀ kò ní sọ lọ́run ọba. Ìrun kíkí kì í sọ lọ́run, àsàlátù kì í sànọ́bì, aleluya kì í sùn Jésù Kristi, ọ̀rọ̀ ẹ̀ kò ní sọ lọ́run ọba. Lẹ́gẹ̀sì náwó mùsùlùmí àwọn ọmọ làdó lẹ́gẹ̀sì. Fọlákẹ́ ọmọ kúkú akọ̀wé ẹgbẹ́, bóyá owó kúkú táyéyé táyéyé táyéyé. Owó kúkú táyéyé táyéyé táyéyé. Owó kúkú táyéyé táyéyé táyéyé. Owó mélòó ló ní tó ọmọ kúkú ṣe? Legacy, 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 legacy. Ọ̀rọ̀ ni legacy. Ọmọ làdó legacy. Kó mẹ́lẹ́ má rọ̀ lára òun. Ọmọ ọmọ Júdà sí. Abímbọ́lá yèyé òkè. Ẹ bá mi kí Mọ́sítì. Ọmọ òkú ayé. Personal assistant. Àwọn ní PA, chief of staff. Ọmọ mi púpọ̀, ọmọdé tuntun. Ṣẹ̀yẹ sọ́nùkà kú kalẹ̀ o. Apagun pọ̀ ọ̀tẹ̀. Ẹ wá bá mi lùlù ẹ̀ fún apagun pọ̀ yẹn. Ọmọ sọ́nùkà.
Mo wá fi àsìkò yìí, mo fi ń kí ìyá ẹgbẹ́ wa, Olórí Taibat Adétọ̀nà. Mo kí ìyálóde wa, Erelú Mojísọ́lá, òun náà tún ní yèyé akọgun Ìdànrè, Mojísọ́lá Tẹ́níọlá. Mo kí ọ̀tún wa, ọ̀tún ìyálóde Mojísọ́lá Òtúkọ̀yà, Gbémisọ́lá Òtúkọ̀yà. Mo kí ọ̀kẹ́ owó, mo kí sẹ́kítírì wa Ọmọfọlá Afọlákẹ́ ọmọ kúkú, mo kí yèyé gbọ́ba níyì, mo dẹ̀ kí gbogbo ẹgbẹ́ fọlọ́hún ò ní fi eléyìí ṣàṣemọ́, à á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o nínú ńláńlá. Mo dẹ̀ kí yèyé mòfin ẹ̀mí, yèyé mòfin ẹgbẹ́, mo kí yàlájé, mo kí gbogbo wọn, mo kí gbogbo wọn torí yàlájé wa èèyàn ni o, gbogbo wọn àwọn tó kù náà èèyàn ni. Ọlọ́run wà ní fẹlẹ́ ìṣàṣemọ́ lágbára Ọlọ́run. Lúgbalúgba ọdún la máa máa ṣe. Èmi ni Yèyé Oge Abímbọ́lá ọmọ ọdún.
Ìyá lóde máa wò náà, ohun mẹ́rin ẹ̀rí. Mo ti sọ lọ́kọ̀ ní ọ̀la. Ìyá lóde máa wò bẹ̀ o, ohun ẹ̀rí ẹ̀rí o. Kò ní máa bá báyìí ṣe àmì ń bọ̀. Kò má ní máa bá báyìí ṣe àmì ń bọ̀ o.
Ìran lọ́mọ ṣàgẹ̀rẹ̀ gbẹ́dù. Ọmọ ṣàbí níjẹ̀bú ọdẹ. Òyìnbó ọlọ́jà aláṣẹ Paris. Ọ̀nà wọn Mojísọ́lá. Ó yá bàbá ní àlùjọ bí ilé ìdí lágùn gbogbo. Ìmùlẹ̀ bá ní alámọ̀jísọ́lá ìyálóde, ọ̀gá ló àṣẹ, ọ̀gá àṣẹ. Ó yá bàbá ní ìyóbìnrin, ẹ wá bá mi ká ìyálóde lárugẹ, òun ẹni là ń gbé lárugẹ. Ẹ wá bá mi ká ìyálóde lárugẹ, òun ẹni là ń gbé lárugẹ. Ìyálóde Mojí, ẹni tó lóhùn ò bá ṣe, ìyá àgbàlá fọ́ lójú, tó bá fọ́ lójú ìwọ ti jẹ́ ìwà rẹ̀ ló dá lẹ́jọ́. Mojísọ́lá, òròbí sẹ́nikẹ́ni rárá, òpé jíjẹ nìkan mẹ́ta, òròbí sẹ́nikẹ́ni rárá, òpé jíjẹ nìkan mẹ́ta. Mojí, ẹni ròbí sí ẹ kò ní jèrè mọ́, kò ní jèrè kúrò nílẹ̀ yìí, lárí lára ló ṣe kú, ẹ̀yìn ìyá ẹ̀ ló máa wọ̀, á kàn máa ṣerú ayé kiri ni. Tọ́pẹ́ pẹ̀kún méjì lásìkò, òní lèrè ọjà jẹ́ o, oníkọ̀ọ̀kan máa sì ṣọ́ọ̀ṣì jẹ́ bí tara. Wọn ò ní kú, wọn ò ní rù, wọn ò ní wọ́n ní ẹlẹ́kìí tàbí ìdàkan, àjàlé wọn lórí, iṣẹ́ wọn ti dàlé wọn lórí. Tó wá torí ìgbẹ́misọ́lá ọ̀kẹ́ òkun yèyé mògùn ọ̀tún ìyálóde. Gbémisọ́lá òyà kọ́ máa yọ́nú sí ẹ. Gbémisọ́lá kọ́ máa yọ́nú sí ẹ. Gbémisọ́lá ọ̀tún ìyálóde ẹni tó yọ́nú sí ẹ. A máa lówó lọ́wọ́, a máa kọ́lé mọ́lé, a tún máa bímọ lémọ́. Gbémisọ́lá tẹ̀lé òmòrò tẹ̀lé òmòrò. Bóyá ẹ bá fẹ́ lọ sọ kẹlọ sọ Gbémisọ́lá lọ́tún ìyálóde. Ẹ bá fẹ́ lọ sọ kẹlọ Gbémisọ́lá lọ́tún ìyálóde. Gbémisọ́lá wẹ́ẹ́rọ wẹ́rọ lẹ́yìn ẹ̀rọ onídọ́là ìwà ẹ̀. Gbémisọ́lá máwọ̀ bẹ́ẹ̀ máwọ̀ bẹ́ẹ̀ máwọ̀ bẹ́ẹ̀. Bọ́n sọ̀rọ̀ ẹlẹ́yìn máwọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ láti ọwọ́ yín dà, ẹ jẹ́ ká rọwọ́ yín yọ. Ó wá torí Tòkunbọ̀, Tòkunbọ̀ mọ́ fi ìyálájẹ́. Ẹ̀yin ọmọ Làdó, mo ń bọ̀, ẹ jẹ́ kí n pè Tòkunbọ̀ ìyálájẹ́. Ọ̀la ọ̀gá pépé ìyálájẹ́ máa gbọ́.
Ìyálàjẹ́ Tòkunbọ̀ ojúmọ́ lọ ò ṣẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá wọn ló ń ṣe. Ọ̀dà bẹ́ẹ̀ ẹ bá mi kí Tòkunbọ̀ ìyálàjẹ́ mo ń bọ̀ lọ́dọ̀ lẹ́gẹ̀sì tó bá yá. Ìyálàjẹ́ Tòkunbọ̀ bọ́ọ̀dì ẹ bá mi kí wọn. Màmá fọwọ́ kẹnu àlùbìrì, ó ní màmá fẹsẹ̀ kẹnu àlùbìrì, òògùn tó ṣe fún mi lẹ́kọ̀ọ́ àlùbìrì. Tó bá fẹ́ rà tó agbọ́jẹ̀ di, lọ bá mi rí lòpin. Àfijù babaláwo, ewé ló ń já. Ẹni tó ń pògèdè àtẹni tó ń jáwé, babaláwo ni wọ́n lóge. Ewé àjẹ́ àìsàn àjẹ́. Àlẹ́ àjìká sí ìbádìrú, wọ́n mi ṣètọ́jú ọba ní ọkọ̀ dúpẹ́ bàbá àkóso. Ọ̀rẹ́ tímọ́tímọ́ mú sí ní Haruna Ìṣọ̀lá Síkírù kí ló ti jẹ́. Bóyá ẹ ò gbọ́dọ̀ ó, ẹ jẹ́ bí àwẹ̀ màálù. Alájí Kazeem bá mi ṣètọ́jú wọn bá ní Bẹ́sẹ̀lá Autos Amẹ́ríkà. Àbáwọn ẹ̀dọ̀gbẹ̀rì báwọn pọ̀ ẹ́ àwọn pọ̀ àbáwọn ẹ̀dọ̀gbẹ̀rì báwọn pọ̀. Tó bá wá ṣe bẹ́ẹ̀ mi lẹ́yìn ni. Òkè ni mo fẹ́. Alhaji Kazeem ọmọ Bádìrú ọkọ̀ dúpẹ́ àwọn ó bá di ó bá di bóyá ó bá di bóyá ó bá di bá di ó bá di bá di ó bá di bá di ọ̀rọ̀ ni òyìnbó.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.